Mà sì kú ọjọ́ mẹ́ta o, ẹ̀yin tèmi tẹ́ ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé. Èmi náà ni o, olólùfẹ́ yín ni o, Olúwafúnmiláyọ̀ náà ni. Mo tuntun dé, mo ṣe ń dé o. Ẹ mọ̀ pé tí bá ti yọ sí báyìí, mo fẹ́ wá gbé yín débẹ̀ ni, mo fẹ́ wá fún yín jẹ back to back lórí latest movie tí mo fẹ́ kí ẹ lọ wò lọ́wọ́lọ́wọ́ báyìí lórí YouTube o. Ah, Ìrìn Àjò ni o, movie òun ló ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí YouTube o. Movie òun ló ń sọ, ó ta lẹ́nu. Oríṣiríṣi ẹ̀kọ́ ló bá dé o, ẹ̀yin ará mi o. Kẹ́ make sure pé kẹ́ lọ wò ó. Ó ti ń show lọ́wọ́lọ́wọ́ báyìí. Title ẹ̀ yẹn ní Ìrìn Àjò. Ìrìn Àjò. Ẹ wò ó, ọmọ ní pé ìrìn àjò ẹ̀dá, ọwọ́ Olúwa ló wà o. Kọ́lọ́ ń jẹ́ kí gbogbo ìrìn àjò wa ní ayé yìí kó ṣáà tòrò. Ẹ wò, movie ó dùn gidigidi gan ni. Ó lóyin, ó ládùn, ó lárinrin púpọ̀, ẹ̀yin tèmi. So ẹ make sure pé kẹ́ lọ wo movie yìí, ó ti ń show lórí YouTube lọ́wọ́ báyìí. Ẹ ń dáyé dárúkọ àwọn sọ̀rọ̀ movie yìí fún kẹ́tì ẹ̀ dáhùn ọmọ kẹ́tì mọ̀ pé ah, movie ó tó hype lóòótọ́, ẹ̀yin tèmi. Àwọn bí ẹni ọ̀wọ̀ Dámilọ́lá Òní ni o. She is in this movie. Ó wà ní movie yìí. Fisáyọ̀ Àbẹ̀bí ó wà ní movie yìí, ẹ̀yin tèmi o. Táíwò Ìbíkúnlé, Bọ́sẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó wà ní movie, ẹ̀yin tèmi. So movie ó ládùn púpọ̀. Oríṣiríṣi ẹ̀kọ́ ló bá dé o. Ó sọ̀rọ̀ nípa ìfẹ́, ó sọ̀rọ̀ nípa owú jíjẹ, ó sọ̀rọ̀ nípa ìlara. Ẹ wò ó. So movie yìí, oríṣiríṣi ẹ̀kọ́ ló bá dé, ẹ̀yin tèmi. So mo máa fẹ́ kí ẹ lọ wo movie yìí, ó ti ń show lọ́wọ́lọ́wọ́ báyìí lórí YouTube o, Ìrìn Àjò Ẹ̀dá. Tẹ́ bá lọ wò látòkè délẹ̀, kẹfà abẹ́lẹ̀ wo ni o, ẹ máa wá mú oríṣiríṣi ẹ̀kọ́ torí ó ń sọ̀rọ̀ nípa ìjìnlẹ̀ Yorùbá dáadáa ni. Torí movie ó ta lẹ́nu, ẹ̀yin tèmi. So ẹ make sure pé kẹ́ lọ wò ó. Ah, ẹ má snooze lórí movie yìí o, title Ìrìn Àjò, torí ó dùn gidigidi gan ni, ẹ̀yin tèmi. Ẹ wò ó, a tún máa rí ọ lẹ́yìn lẹ́ẹ̀kan sí jàre lórí péjì, ẹ̀yin tèmi. Ó dàbọ̀, ó dìgbà, a tún máa ríra o.